Tó bá rí agbára Ọlọ́run, tíwọ náà bá fẹ́ mọ̀re o, tó bá fẹ́ jẹ́ aláìmoore, torí àwọn aláìmoore náà wà.
Ó wà ní Bíbélì gan. Jésù sọ àkàwé kan tó ní nínú àwọn 10 pé
ẹnìkan ló bọ̀. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé káwa ṣe ojúṣe wa. Ó ní ká bọ́ wọn ni. Ẹni tó dẹ̀ ní ká bọ́ wọn, ó mọ ohun tí yóò ṣe fún ẹni tí ó rí ìyanu tí ò ṣe ohun tó tọ́. Ká má fi ọwọ́ ara wa máa ṣe ìdájọ́ fún àwọn ènìyàn wọ̀nyí. Àjàgà yìí pọ̀, ẹ jẹ́ ká tú àwọn èèyàn sílẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ rèé o. Èmi mo máa ń bá àwọn tí mo bá lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú tí wọ́n bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo máa ń fi torí ó ní àwọn ìlànà kan táwa gbé dání nínú lílọ bá àwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí mi ò tí sọ rí lórí screen, but màá sọ lónìí wípé máa ń sọ fún wọn, àwọn ò sí nídìí ìbàjẹ́, torí